Words are not enough to quantify how much I have missed my departed mother. But I pray, because in life, death is inevitable. It's a price that we must all pay. So at one time or the other, I thank God that God has given her that grace. She had come. It's a wonderful opportunity for me to say one or two things about the good memories of my loved mother. I am Mr. Dauda Adenrele Ajibose. I am the only son of the deceased, Madam Adepeju Ajibose. Words have failed me today. Words really failed me today. But I'm able to put myself together and just say one or two things about my mom. She's a wonderful woman, a strong wife, a good Christian, who imbibed very strong Christian values in her children. While growing up, if I can cast my mind back, she taught us morals, strict morals. Woe betide you if you don't do what is right at home with my mom. Then when we were young, I was thinking, how can my mom be so hard on the children? But we never knew she was building us for a greater tomorrow, for a greater future. And I thank God for all my siblings today. In our different endeavors, we are good, we are really doing well. She planted our feet on the path of Jesus for us to know Jesus. So I really pray that her soul will rest in peace. I pray, because death, they say, is inevitable. Whether we like it, someday, one day, we must die. I'm so sure that my mom right now is sitting at the right hand side of God. She has done so well. She has done well for the faith. She has done well for herself. So I am really glad tonight to talk about her. May her soul continue to rest in peace. Amen.
Orúkọ mi ni Adésínà Adémẹ́yìn. Mo jẹ́ àbúrò màmá tó ṣaláìsí. Bàbá kan náà ló jọ bí wa. Láti kékeré láti jọ wà náà ti dàbí màmá fún èmi pàápàá. Mo rántí pé ìgbà tí màmá tèmi ṣaláìsí ní nǹkan bí ọdún 8 ni mo wà ńgbà yẹn. Àwọn ni wọ́n tẹ́wọ́ gbà mí, náà dídú wọ́n dúró nídúró màmá fún mi. Àìmọye ìgbà náà, torí pé the growing up too was a challenge for me, but she was always ready at any time either to give food or to give some monetary things, so that at any particular time she will make sure that I did not lack anything. She actually tried for me. And I also remember that when our father was alive, most times she would leave her husband's house, especially at the weekends. She will come to Agege to wash Baba's clothes, clean Baba, cook for Baba, sit down Baba, make sure that Baba ate in her presence before leaving for her place. She is really a good woman. We're really going to miss her. I personally will miss her. Unfortunately, during the time of her challenges, the health challenge, not much anybody could do. Only God could do that. But the children and everybody tried the best they could. Olúwa dẹ̀ ṣeun wípé at least ó kú sọ́wọ́ àwọn ọmọ, and a dẹ̀ dúpẹ́ fún ìgbé ayé tán gbé, ìgbé ayé àlàáfíà ni. Well, kò sẹ́ni tó sọ̀rọ̀ wọn níbi rí. She's been a very nice woman, very nice mother, and we are really going to miss her, both in the family and in the streets. Even the Church of God is missing her. A gbàdúrà pé gbogbo nǹkan tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Àwọn ọmọ tó ń dẹ̀ wà náà tó ń ṣètọ́jú wọn náà, lágbára Ọlọ́run, àwọn ọmọ náà á tọ́jú àwọn náà. Àwọn náà wọ́n á dàgbà, wọ́n á darúgbó, wọ́n á jù wọ́n lọ lágbára Jésù. Ẹ ṣé.
Èmi ni Princess Adenike Adépégbà Bákàrè Mrs. Màmá jẹ́ àbígbẹ̀yìn ìyá bàbá tèmi. So nílé wa, baby of the house ni wọ́n, wọ́n dẹ̀ tún jẹ́ olórí ẹbí. So a dúpẹ́ fún ìgbésí ayé tí màmá lò.
Mo dúpẹ́ nítorí wípé wọ́n mọ Kristi Jésù kí wọ́n tó fayé sílẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ wípé.